I'm building a people of power, and I'm making a people of praise that will move through this land by my spirit. I will glorify my precious name. Lead your church, Lord, make us strong, Lord, join our heart, Lord, through your Son. Make us one, Lord, in your body, in the kingdom of your Son. For I'm building a people of power, and I'm making a people of
Our Father and our God, we bless and worship your name.
Bàbá wa àti Ọlọ́run wa, a fi ìbùkún fún orúkọ rẹ̀, a sì jọ́sìn fún ọ.
Glory be to your holy name, Father.
Ògo ni fún orúkọ rẹ, Bàbá.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ni a gba àdúrà.
As we open our mouth, Lord, send forth your word in Jesus' name.
Bá a ṣe la ẹnu wa, Bàbá, rán ọ̀rọ̀ yín jáde lórúkọ Jésù.
Thank you, Holy Father.
Ẹ ṣeun, Bàbá mímọ́.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ni a gba àdúrà.
We are still talking about the necessity of washing and becoming sanctified, becoming clean.
A ti sọ nípa ṣíṣe pàtàkì wíwẹ̀ kí a sì di mímọ́.
A person who is born again and does not allow himself to be washed, to be purified, is going to forfeit his chance of inheriting the kingdom of God.
Ẹni tó di àtúnbí tí kò jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún ìsọdi mímọ́ àti ìwẹ̀nùmọ́ yóò pàdánù àǹfààní àti wọ ìjọba Ọlọ́run.
He's going to defeat himself.
Yóò já ara rẹ̀ kulẹ̀.
The washing is very, very significant.
Ìwẹ̀nùmọ́ yìí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀.
Let's go to 2 Peter today.
Ẹ ká lọ sí Pétérù kejì lẹ́nìí.
2 Peter chapter 2,
Pétérù kejì orí kejì
verses 14 to 22.
láti ẹsẹ̀ 14 sí 22.
Having eyes full of adultery, and that cannot cease from sin, beguiling unstable souls, and hearts they have exercised with covetous practices, cursed children.
Pétérù kejì orí kejì láti ẹsẹ̀ 14 sí 22. Àwọn olójú tó kún fún panṣágà tí kò lè dẹ́kun ẹ̀ṣẹ̀ dídá, tí ń tan àwọn ọkàn tí kò fi ẹsẹ̀ múlẹ̀ jẹ, àwọn tí wọ́n ní ọkàn tí ó fi ojúkòkòrò kọra, àwọn ọmọ ègún.
See, the Bible calls them cursed children.
Bíbélì pè wọ́n ní ọmọ ègún.
Though they call themselves children of God.
Bí wọ́n tilẹ̀ ń pe ara wọn ní ọmọ Ọlọ́run.
But what kind of children does he call them?
Ṣùgbọ́n irú àwọn ọmọ wo ló pè wọ́n?
Cursed children.
Ọmọ ègún.
They belong to Christ by word of mouth,
Wọ́n jẹ́ ti Kristi nípa ọ̀rọ̀ ẹnu wọn.
but by their actions they belong to the devil.
Ṣùgbọ́n nípa ìwà wọn, wọ́n jẹ́ ti èṣù.
The Bible said their eyes are full of adultery
Lè sọ pé ojú wọn kún fún panṣágà.
because they have not been washed.
Torí pé a kò tí ì wẹ̀ wọ́n nù.
Because they have not been washed.
Torí pé a kò tí ì wẹ̀ wọ́n.
Eyes full of adultery.
Ojú tó kún fún panṣágà.
They occur in male and in female.
Ó wà lọ́kùnrin, ó wà lóbìnrin.
Some men, their eyes are full of adultery.
Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé ojú wọn kún fún panṣágà.
Some women, it looks like women know how to do it more.
Ó dàbẹ́ ni pé àwọn obìnrin mọ̀ ọ́ ṣe ju ọkùnrin lọ.
All the ladies can testify to it.
Gbogbo àwọn obìnrin lè jẹ́rìí sí eléyìí.
The way they will paint their eyes and the way they means, the way they move their bodies, shake their eyes, look at men with seductive looks.
Bí wọ́n ṣe máa kun ojú wọn, tí wọ́n máa mú ṣe ara wọn, tí wọ́n máa wo ọkùnrin pẹ̀lú ojú àgbèrè.
Eyes full of adultery.
Ojú tí ó kún fún panṣágà.
Hallelujah.
Hallelujah.
This is talking about people who say they are saved and do not allow God to wash them clean from their iniquities.
Eléyìí sọ nípa àwọn tí wọ́n sọ pé àwọn ti di ẹni ìgbàlà, ṣùgbọ́n tí wọn kò jẹ́ kí Ọlọ́run kó wẹ̀ wọ́n kúrò nínú àwọn àìṣedéédéé wọn.
Hallelujah.
Hallelujah.
Like I said, they occur in men and women.
Gẹ́gẹ́ bí mo ti sọ pé wọ́n wà lọ́kùnrin, ó wà lóbìnrin.
He said they cannot cease from sin.
Ó ní wọn kò lè dẹ́kun ẹ̀ṣẹ̀ dídá.
Having eyes full of adultery
Wọ́n ní ojú tó kún fún panṣágà
and that cannot cease from sin.
tí wọn kò sì lè dẹ́kun ẹ̀ṣẹ̀ dídá.
Beguiling unstable souls.
Tí wọ́n ń tan àwọn ẹsẹ̀ àwọn ọkàn tí kò tí ì fẹsẹ̀ múlẹ̀ jẹ.
This is talking about something happening inside the church.
Eléyìí ń sọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ìjọ.
Are you understanding?
Ṣé ó yé wa?
Unstable souls.
Àwọn ọkàn tí kò tí ì fẹsẹ̀ múlẹ̀.
It's not talking about what is happening in the world.
Kò sọ nípa ohun tí ń ṣẹlẹ̀ nínú ayé.
It's talking about what is happening in the church.
Ó ń sọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ìjọ.
Beguiling unstable souls.
Tí wọ́n tan àwọn ọkàn tí kò tí ì fẹsẹ̀ múlẹ̀ jẹ.
People who have just been born again but who are not yet established.
Àwọn tí wọ́n ṣẹ̀ di àtúnbí tí wọn kò tí ì fẹsẹ̀ múlẹ̀.
They deceive them into all kinds of iniquity.
Wọ́n á tàn wọ́n jẹ sínú oríṣiríṣi àìṣedédé.
I heard of a lady who was lamenting, went to a so-called prayer mountain to meet a so-called prophet. Came lamenting, actually came to church I pastor one of the parishes. She came looking for a female minister.
Mo gbọ́ nípa arábìnrin kan tí ó ń kábàámọ̀. Ó wá sínú ìkan lára àwọn ìjọ tí mò ń ṣàkóso rẹ̀. Ó ń wá ìránṣẹ́ Ọlọ́run tí ó jẹ́ obìnrin.
So because they directed her to a ministry, the church I pastor, that a lady is there who is a minister, so she came.
Nítorí pé wọ́n darí rẹ̀ sí iṣẹ́ ìránṣẹ́ wa.
So she came to us.
Ó wá sọ́dọ̀ wa.
And she talked with my wife.
Ó sì bá ìyàwó mi sọ̀rọ̀.
And I was not even around.
Mi ò sí níbẹ̀ nígbà yẹn.
But the report my wife gave me was that she had been victimized by this kind of people. She went to a so-called prayer mountain to meet with a so-called prophet who ended up committing adultery with her.
Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti bá irú àwọn ènìyàn báyìí pàdé. Ó lọ sí orí òkè kan tó bá ẹnìkan tó ń pè ní wòlíì pàdé tí yẹn sì bá ṣe àgbèrè.
These are the people the Bible is talking about. They beguile unstable souls.
Irú àwọn ẹni tí Bíbélì ń sọ eléyìí, wọ́n ń tàn àwọn ọkàn tí kò tí ì fẹsẹ̀ múlẹ̀ jẹ.
Having eyes full of adultery.
Wọ́n ní ojú tó kún fún panṣágà.
And that cannot cease from sin.
Tí wọn kò sì lè dẹ́kun ẹ̀ṣẹ̀ dídá.
Beguiling unstable souls.
Tí wọ́n ń tàn àwọn ọkàn tí kò tí ì fẹsẹ̀ múlẹ̀ jẹ.
And heart they have exercised with covetous practices.
Ọkàn tí ó ti fi ojú kòkòrò kọra.
Cursed children.
Àwọn ọmọ ègún.
These are people who claim they have been born again,
Eléyìí ń sọ nípa àwọn tí wọ́n ń sọ wípé àwọn ti di àtúnbí.
but who have never allowed God to wash them from their sins.
Ṣùgbọ́n tí wọn kò tí ì gba Ọlọ́run láàyè láti wẹ̀ wọ́n nù kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ wọn.
Verse 15.
Ẹsẹ̀ 15.
Which are forsaking the right way
Wọ́n kọ ọ̀nà tí ó tọ́ sílẹ̀.
and are gone astray,
Wọ́n sì ṣáko lọ.
following the way of Balaam,
Wọ́n tẹ̀lé ọ̀nà Bálámù.
the son of Bosor,
Ọmọ Bíórì.
who loved the wages of unrighteousness.
Ẹni tó fẹ́ràn ẹ̀ṣẹ̀ èrè àìṣòdodo.
These are kinds of people who prophesy into people's pockets to take their money.
Irú àwọn wọ̀nyí ni wọ́n máa ń sọ àsọtẹ́lẹ̀ sínú àpò àwọn ènìyàn láti gba owó wọn.
It's right for people of God to support the word of God with their money.
Ó tọ̀nà fún àwọn ọmọ Ọlọ́run láti gbé iṣẹ́ Ọlọ́run lẹ́yìn pẹ̀lú owó wọn.
But it's wrong for a minister who is supposed to be a minister of God to trick them and deceive them and coerce them to take money from them.
Ṣùgbọ́n ó jẹ́ ohun tí ó lòdì fún ẹni tó pera ẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run láti tọ̀ wọ́n, láti fi ọgbọ́n àrékérekè mú wọn, láti gbowó wọn.
Hallelujah.
Hallelujah.
People who do that are not prophets of God, they are not servants of God, they are agents of darkness.
Àwọn tó bá ń ṣe eléyìí, wọn kì í ṣe wòlíì Ọlọ́run, wọn kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, wọ́n jẹ́ aṣojú òkùnkùn.
The Bible calls them cursed children.
Bíbélì pè wọ́n ní àwọn ọmọ ègún.
They are on the way to hell, they are not on the way to the kingdom of God.
Wọ́n wà ní ojú ọ̀nà sọ̀run àpáàdì, wọn ò sí ní ojú ọ̀nà ìjọba Ọlọ́run.
In the church, people should be allowed to give in their own volition,
Nínú ìjọ, a gbọ́dọ̀ gba àwọn ènìyàn láàyè láti fi sílẹ̀ láti inú ara wọn.
as they want, not by force.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́, kì í ṣe ní tipátipá.
The Bible says, "He that soweth bountifully shall reap bountifully.
Bíbélì sọ pé ẹni tó bá fúrúgbìn púpọ̀ yóò ká púpọ̀.
He that soweth sparingly shall reap sparingly."
Ó ní ẹni tó bá fúrúgbìn kíhún kíhún ni yóò ká.
These are the things we need to let them know. Then you leave them to make up their minds.
Àwọn nǹkan wọ̀nyí ló gbọ́dọ̀ jẹ́ kó mọ̀, nígbà náà wàá fi wọ́n sílẹ̀ láti ṣe ìpinnu ọkàn wọn.
Hallelujah.
Hallelujah.
Some even go beyond that. They even charge people for money
Àwọn kan kọjá eléyìí, wọ́n á tilẹ̀ máa bu owó fáwọn ènìyàn.
because they want to pray for them or minister to them.
Torí pé wọ́n fẹ́ gbàdúrà fún wọn tàbí láti ṣe iṣẹ́ ìránṣẹ́ fún wọn.
Anybody who calls himself a prophet or a servant of God and charges you for money for prayer, whether healing prayer or deliverance prayer or any other prayer, is a false prophet. Go away from such a person.
Ẹnikẹ́ni tó bá pera rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run tó béèrè owó lọ́wọ́ rẹ̀ kó tó gbàdúrà fún ọ tàbí kó tó ṣe iṣẹ́ ìránṣẹ́ fún ọ, ó jẹ́ wòlíì èké, sá fún un.
Verse 14 says, the latter part of verse 14, and hearts they have exercised with covetous practices. They are full of covetousness.
Ẹsẹ̀ 14 sọ pé àwọn ọkàn tí ó ti fi ojú kòkòrò kọra, ayé wọn kún fún ojú kòkòrò.
Cursed children, which are forsaking the right way and are gone astray,
Àwọn ọmọ ègún. Wọ́n kọ ọ̀nà tí ó tọ́ sílẹ̀, wọ́n sì ṣáko lọ.
following the way of Balaam the son of Bosor, who loved the wages of unrighteousness.
Wọ́n tẹ̀lé ọ̀nà Bálámù ọmọ Bíórì, ẹni tí ó fẹ́ràn èrè àìṣòdodo.
If you are a prophet, as you call yourself, or a servant of God, and you take wages of unrighteousness, you deceive people to take money from them, you're on the way to hell.
Tó bá pe ara rẹ̀ ní wòlíì tó ń gba èrè àìṣòdodo, tó ń tan àwọn ènìyàn jẹ láti gbowó lọ́wọ́ wọn, ó wà lójú ọ̀nà ọ̀run àpáàdì.
If you call yourself a prophet of God or a servant of God and you take wages of unrighteousness, you deceive people to take their money, you're on the way to hell.
Tó bá pe ara rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run tí ò ń gba èrè àìṣòdodo, tó ń tan àwọn ènìyàn jẹ láti gbowó lọ́wọ́ wọn, ó wà lójú ọ̀nà ọ̀run àpáàdì.
The Bible calls you a cursed person.
Bíbélì pè ọ́ ní ẹni ègún.
You want to pray for people, you sell things to them like that you call prayer materials.
O fẹ́ gbàdúrà fún àwọn ènìyàn, ó ń ta àwọn nǹkan fún wọn tó pè ní àwọn èlò àdúrà.
A bottle of oil that can be bought in the market for 200 naira, you sell it to them for 1,000 naira.
Ìgò òróró tí a lè rà ní ọjà ní 200 náírà, wàá tà fún wọn ní 1,000 náírà.
You are just like a business person.
Ó kàn jẹ́ ó dàbí olókòwò lásán ni.
You buy it in the market for 200 naira, and then you claim you have prayed on it, and you sell it for 1,000. The Bible calls you a false prophet. The Bible calls you a cursed person.
Ó rà ní ọjà ní 200 náírà, ó sọ wípé ó ti gbàdúrà sí i, torí náà tà fún wọn ní 1,000 náírà. Bíbélì sọ wípé ọmọ ègún ni ẹ́, ẹni ègún ni ọ́.
You're on the way to hell.
Ó wà lójú ọ̀nà ọ̀run àpáàdì.
Anywhere you see anybody doing this, know for sure they are not children of God, they are not servants of God. Depart from them.
Ibikíbi tó bá ti rí àwọn kan tó ń ṣe eléyìí, mọ̀ dájú pé wọn ò kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, kì í ṣe ọmọ Ọlọ́run, sá fún wọn.
Hallelujah.
Hallelujah.
The summary of what we are saying, the key thing is that these people are in this position because after they have been saved, they never allow themselves to be washed.
Kókó nǹkan tí à ń sọ ni pé àwọn ènìyàn yìí wà nírú ipò yìí nítorí pé lẹ́yìn ìgbà tí wọ́n ti di ẹni ìgbàlà, wọn ò gba Ọlọ́run láàyè láti wẹ̀ wọ́n.
And some of them who do these things were never even born again at all.
Àti pé lára àwọn tó ń tẹ̀ ń ṣe nǹkan bá wọn nì, wọn kò fìgbà kankan di àtúnbí rárá.
They set out to be false prophets.
Wọ́n pinnu ní ọkàn wọn láti jẹ́ wòlíì èké.
They just make the place of prayer or a place they call a church a place to do business, to make money.
Wọ́n kàn wá ibì kan tó ń pè ní ibi àdúrà tàbí ibì kan tó ń pè ní ìjọ láti máa gba owó lọ́wọ́ àwọn ènìyàn, láti ṣe okòwò.
These people are on the way to hell.
Àwọn wọ̀nyí wà lójú ọ̀nà ọ̀run àpáàdì.
If you are doing this kind of a thing, repent and give your life to Christ.
Tó bá ṣe irú nǹkan báyìí, ronúpìwàdà, fi ayé rẹ fún Jésù.
We stop here today.
A ó dúró ní ilé ní.
Our Father and our God, we bless and worship your name.
Bàbá wa àti Ọlọ́run wa, a fi ìbùkún fún orúkọ yín, a yìn ọ́ lógo.
Water the word in the hearts of all the people.
Bomi rin ọ̀rọ̀ náà nínú ọkàn àwọn ènìyàn.
Let it save their souls into your kingdom.
Jẹ́ kí ó gba ọkàn wọn là sínú ìjọba rẹ.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ni a gba àdúrà.
Amen and amen.
Àmín àti àmín.
This Word of Life program is coming to you through the mouth of God's servant, Oluwabamise Akinduro of the Triumphant Church of Jesus Christ at 66A Lagos Abeokuta Expressway, Abekoko, Ifo, Ogun State, Nigeria. For further Christian life help, contact 0805 501 6597, 0805 501 6597 by SMS or WhatsApp, or email oluwabamiseakinduro@gmail.com, oluwabamiseakinduro@gmail.com, oluwabamiseakinduro@gmail.com. You can also call 003 842 4075, 003 842 4075, or 003 695 4678, 003 695 4678. Copies of this short sermon and other longer sermons in English language only can be sent to you free of charge by WhatsApp or email if you request for them. Join us for this Word of Life program, same day of the week, same time every week. Our Sunday morning service starts at 9 a.m. You are invited to fellowship with us. Jesus Christ is Lord. Amen and amen.